Sì yè títí láé. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n yóò dàbí òkè Síónì, oh, tí a kò lè ṣí nídìí o, àní tí a kò lè ṣí nípò padà láéláé. Gbọ́nà pé ọ̀rọ̀ rẹ ló sọ fún wa pé ibi àṣẹlẹ̀ ní wá lẹ́yìn lọ́tún ló sì wá yòó. Ó ní kìkìdá ojú wa làwa yóò máa fi rí o. Bẹ́ẹ̀ ni kò máa ní súnmọ́ wa. Agbára tó pa Ísírẹ́lì mọ́ lọ́jọ́ sí o. Àní nílẹ̀ Íjíbítì lọ́jọ́ yẹn bàbá. Èdùmàrè wá fi pa wá mọ́ nínú ayé òye. Àní nínú gbogbo àjàkálẹ̀ àrùn yóò. Sàmìyẹ bàbá sàmìyẹ sí wa lára o. Elédùmarè sàmìyẹ bàbá mímọ́ sàmìyẹ sí wa lára o. Torí ikú ń bẹ lóde o. Èdùmàrè jọjọjọjọjọ wá sàmìyẹ wá sàmìyẹ. Ìgbóná ń bẹ níta o. Yé Ọlọ́run jọ̀wọ́. Orúkọ Ọlọ́run sọ láti àkódà gbogbo wa. Coronavirus bẹ níta o. Èdùmàrè jọ̀wọ́ bàbá mo, bàbá mi mo dábọ̀ yé. Nígbà ewu, nígbà ìdánwò. Gbà wá Olúwa wa. Ìfẹ́ tí rẹ̀ lórí àwa ń ṣe. Nígbà ewu, nígbà ìdánwò. Gbà wá Olúwa wa. Ìfẹ́ tí rẹ̀ lórí àwa ń ṣe. Ikú ń bẹ lóde o. Èdùmàrè jọjọjọjọ jọ̀wọ́ yé. Ọwọ́ agbára ńlá kó yọ wá nínú ewu ayé. Èdùmàrè jọ̀wọ́ jọ̀wọ́ jọ̀wọ́. Agbára tó pín òkun ní àlọ́jọ́ sí fọ́mọ Ísírẹ́lì fi pa wá mọ́ nínú ewu ayé jọ̀wọ́. Michael mímọ́ balógun wa. Olùgbèjà àwọn ẹni mímọ́. Gbéra rẹ̀ sókè fún wa. Láti ṣẹ́gun ẹ̀mí èṣù. Michael mímọ́ balógun wa. Olùgbèjà àwọn ẹni mímọ́. Àní gbéra rẹ̀ sókè fún wa. Àní láti ṣẹ́gun ẹ̀mí, ẹ̀mí ẹ̀mí èṣù. Ikú ń bẹ lóde. Èdùmàrè jọ̀jọ̀ bàbá jọ̀jọ̀. Ṣọ́ wa nínú ewu ayé, ṣaláàbò lórí wa lójoojúmọ́. Gbà wá lọ́wọ́ ipá àti agbára ìjọba àtorílẹ̀-èdè gbogbo, ìgbìmọ̀ àti àkójọpọ̀ yóò. Ṣọ́ wa lọ́wọ́ agbára ipò òkú àti ìsọ̀kú ayé.